Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a máa sọ̀rọ̀ nípa fíìmù Talèṣù. Mo lérò pé púpọ̀ lára yín ti wo fíìmù náà. Fún àwọn tí ò bá tí wò ó, ẹ gbìyànjú láti lọ wo fíìmù náà. Lónìí, a máa sọ̀rọ̀ nípa òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Talèṣù, àti wípé o kí ni ẹ rò pé ó máa padà ṣẹlẹ̀ ní apá kejì fíìmù yìí? Kan tí ẹ bá lérò pé ó máa ṣẹlẹ̀, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀ o. Ẹ má gbàgbé, tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ wo apá kejì fíìmù Talèṣù, ẹ gbìyànjú láti tẹ subscribe button, torí àǹfààní tẹ́ ò máa rí ni wípé àwọn máa notify gbogbo àwọn subscribers wa tí apá kejì fíìmù yìí tí ó bá jáde o. Ẹ má sọ pé mi ò sọ fún yín o. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Rírí lójú gbogbo wa máa rí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dàbọ̀. Ẹ má jà o. Ẹ gbìyànjú láti tẹ subscribe button kẹ́ tó máa lọ. Ire lẹ́ẹ̀kan sí i.